Ẹ̀yin tí Rèmídé Aláríyá, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ bá ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé kò dẹ̀ lè yí padà láéláé, Ìrèmídé Aláríyá. Ẹ bá ti mọ̀ pé èmi ò tún wá níṣẹ́ méjì ju kí n máa rìn kiri lórí YouTube yìí lọ, kí n ṣáà máa scroll lọ, scroll bọ̀, kí n lè fún ẹ̀yin tèmi ní latest latest, kí n lè sọ movie tó ń lọ fún yín, kí ẹ lè like, oh my gosh, I'm short of word. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́, but màá mọ̀ nǹkan, màá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ̀yin tèmi, èwo mo tún mú wá fún yín lénìí? Ẹbí Ìyá. Ẹbí Ìyá ni mo mú wá fún yín. Orí Yorùbá Cinema Plus lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò ó. Ẹ lọ wo Ẹbí Ìyá. Kí ẹ̀yin náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, shine shine ladies. Ẹ̀yin tèmi, ẹ lọ wo Ẹbí Ìyá lórí Yorùbá Cinema Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. So ẹ̀yin tèmi, tó bá jẹ́ pé alákọ̀ọ́kọ́ tí wọlé tó ń wo fídíò mi, ẹ jọ̀ọ́, ẹ tẹ subscribe button yẹn fún wa, ẹ jọ̀ọ́, ẹ ṣé. So ẹ̀yin tèmi, ibi tẹ́tí mówó, tẹ́tí fi ṣe data, kò ní tán bẹ́ẹ̀. Àpò yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di. Ẹ̀yin tèmi, òṣèré tẹ́yin bá like nínú movie yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí. Ẹni tèmi like nínú movie ni Ìrètí Ọ̀sàyẹmí, mummy wa, like, wọ́n really try gan ni. So ẹ̀yin tèmi, clock it. Bye. Ó dàbọ̀. Ire o.